Salihan falinafsihi min zakarin aw unsa.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Allahu akbar. Ọlọ́run
Ọlọ́run
ó fún wa mọ̀ràn.
Ó fún wa mọ̀ràn.
Oore gbígbọ́ Àlùkùránì.
Oore gbígbọ́ Àlùkùránì.
Ọlọ́run sì tún fi hàn wá.
Ọlọ́run tún fi hàn wá.
Àṣé béèyàn bá ń gbọ́ Àlùkùránì.
Àṣé béèyàn bá ń gbọ́ Àlùkùránì.
Tó sì dẹtí.
Tó dẹtí.
Tó asimiléètì ntí wọ́n ń wí nínú Kùránì.
Tó ẹgbẹ́ ní tẹ̀lé tí wọ́n wí ni.
Ó gbàgbọ́ yé ẹ̀.
Ó gbàgbọ́ yé ẹ̀.
Ó sì wá jẹ́ kó ṣiṣẹ́ lára àwọn.
Ó wá jẹ́ ó ṣiṣẹ́ mú lò kọ̀ọ̀kan kọ̀jẹ́ gbígbọ́ lásán ó fi ṣiṣẹ́ tẹ̀lé.
Òun tó ń mọ̀ kúkú sórí rẹ̀.
Ó tọ̀ ọmọ jèrè o.
Ìbá àṣakọ. Ìbá
Ìbá àṣakọ ni tọ́sọkùnrin ní.
Ìbá ṣe abo.
Ìbá àṣìṣàbò ní.
Tó dẹtí tó gbọ́ Al-Qur'ani.
Tó gbọ́ Kùránì.
Yóò wà nínú òkè Ọlọ́run.
Ọlọ́run ní bí gbèsè ayé rẹ̀ bá ní bákẹ́bákẹ́ tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa dá.
Yóò sì jèrè.
Yóò sì jèrè.
Léyìí tó ṣe wípé kò ní lẹ́gbẹ́.
Èní lẹ́gbẹ́ lérè tí ó jẹ.
Ayé yìí ó fẹ́lẹ́ púpọ̀.
Ayé fẹ́lẹ́ púpọ̀.
Oore bẹ́ẹ̀ sì pọ̀.
Oore bẹ́ẹ̀ sì pọ̀.
Àmọ́ èyí téèyàn máa sábà mú jù.
Èyí téèyàn máa sábà mú jù.
Òun ni èyí tí àṣàìtàn.
Èyí tí àṣàìtàn.
Tó bá ṣe pé ó kún ẹ̀dá.
Tó kún ẹ̀dá.
Ìwọ máa lérò wípé tọlọ́hun ló ń ṣe.
Yóò máa lérò pé tọlọ́hun ló ń ṣe.
Àmọ́ tí ṣàìtánì ó máa bá ọ sọ.
Àmọ́ tí ṣàìtánì ó máa bọ́ ọ sọ.
Yóò tún yàtọ̀.
Yóò tún yàtọ̀.
Sí tí wọ́n ń ṣe.
Sí tí wọ́n ń ṣe.
Èyí táwa ń ṣe yìí.
Èyí táwa ń ṣe yìí.
A bẹ̀ Ọlọ́run.
A bẹ̀ Ọlọ́run o.
Ọ̀gá ògo.
Ọba ògo ògo.
Ọba tí kì í gbé àre fún ẹlẹ́bi.
Ọba tí kì í gbé àre fún ẹlẹ́bi.
Kì í sì gbé ẹ̀bi fún aláre.
Kì í sì gbẹ̀bi fún aláre.
Láyé wa tá a wà yìí.
Láyé wa tá a wà yìí.
Kò sí tí ò sí ń bẹ̀.
Kò sí tí ò sí ń bẹ̀.
Àmọ́ tọlọ́run ò rí bẹ́ẹ̀.
Àmọ́ tọlọ́run ò rí bẹ́ẹ̀.
Wa ma rabbuka bisallamin
Ẹni ó dúró lórí òdodo kì yóò sì tún jẹ lórí òdodo ẹ̀.
وما ربك بظلام للعبيد. وما ربك بظلام للعبيد.
Gbogbo ẹni tó bá ń tẹ̀lé tọlọ́hun.
Gbogbo ẹni tí bá ń tẹ̀lé tọlọ́hun.
Tó sì ń sin Ọlọ́run.
Tí ń sin Ọlọ́run.
Bó ti ṣe tọ́, bó ti ṣe yẹ.
Bó ti ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ọlọ́run ó kún.
Ọlọ́run ó kún. Orí bẹ́ẹ̀ ni.
Ìwọ tó bá ṣe pé alábòsí ni ọ́.
Ìwọ tó ẹgbẹ́ alábòsí ni ọ́.
Kó ta ọfà sókè.
Tó ń ta ọfà sókè tó yí dé borí.
Bó bá tó bá tọ̀hún rí ọ.
Wọ́n ní bọ́ba yí ọ̀bá rí ọ,
Ẹ̀san tó o sì ṣe.
Ẹ̀san tó ṣe ò gbé.
Kò gbé.
Ndùn máa ń kọ̀ ṣe ni ó sòkò ẹ̀.
Nítorí náà.
Torí náà.
Gbogbo àwa jàmá.
Gbogbo àwa jàmá.
N tó kó wa jọ síbí yìí lónìí.
N tó kó wa jọ síbí yìí lónìí.
Tá a fi parí ọgbọ̀n àwẹ̀.
Tá a fi parí ọgbọ̀n àwẹ̀.
Tá à ń wá déédéé.
Tá à ń wá déédéé.
Ọlọ́run mọ́sàájá rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀.
Ọlọ́run já rẹ̀ kọ̀ọ̀kan ká kọ́ yẹ ká nílò.
Alukuraani ni.
Alukuraani yìí.
Alukuraani ni.
Alukuraani ni ló kó wa jọ báyìí.
Wa atasimu bihablillahi jami'an.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ọlọ́run ní ká di okùn òun mú.
Ọlọ́run ní á di okùn òun mú.
Lápapọ̀.
Lápapọ̀.
Gbogbo wa ká di okùn Ọlọ́run ọba.
Gbogbo wa ká di okùn Ọlọ́run mú.
N tí Ọlọ́run pè lókun fún wa ń bí.
Ǹjẹ́ Ọlọ́run pè lókun fún wa ń bí?
Alukuraani.
Kùránì náà ni àsopọ̀ wa pẹ̀lú Ọlọ́run ńláńlá ni.
Al-Qur'an ó kún kẹ́kẹ́
Al-Qur'an ó kún kẹ́kẹ́kẹ́ fún ọgbọ́n àtòyé àtìmọ̀.
fún ọgbọ́n àtòye àtìmọ̀. Ọlọ́run ní ká dì mú.
Ọlọ́run ní ká dì mú.
Tá a bá tẹ̀lé Al-Qur'an,
Tá a bá tẹ̀lé Al-Qur'an,
àwa la jèrè rẹ̀.
Àwa la jèrè.
Kò á tẹ̀lé kò ṣe nǹkan kan fọlọ́run.
Bá a bá tẹ̀lé Kùránì, kò sí nǹkan kan fọ́lọ́run, kò lọ́lá rẹ̀ kún, kò sì dínkù.
Kò dínkù. Àmọ́ Ọlọ́run fẹ́ ká ṣoríire.
Ó fẹ́ ká ṣe ríire ní.
Ló fi ní ká tẹ̀lé.
Tóbi náà tẹ̀lé. Ẹkí rẹ̀ gbà wẹ̀ sí ẹ̀yìn rẹ̀ ní.
Nítorí náà,
Torí náà,
lánàá,
lánàá,
à ń ṣe àlàyé lérí pé àwọn ojú kan ó funfun.
Bàbá làwọn ṣe àlàyé fún wa lórí pé àwọn ojú kan funfun bẹ́ẹ̀ làwọn
يوم تبيض وجوه وتسود وجوه.
Lọ.
فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون. فذوقوا العذاب بما كنتم تكفرون.
Ọlọ́run ọba
Ọlọ́run ọba
ó sọ ohun tí ó ti ń jẹ́ ó. Salamu alaykum rahmatulah barakallahu fika. Ó ń ṣe àlàyé fún wa
Ọlọ́run ń ṣàlàyé fún wa
wípé lọ́jọ́ pàmùrẹ́gẹ́dẹ́,
tó bá di ọjọ́ pàmùrẹ́gẹ́dẹ́,
lọ́jọ́ tó ṣe wípé gbogbo ohun tí òun kálukú bá rò ńjọ́ náà
ògùn tó oníkálukú bá rò tó oníkálukú rò jọ́lẹ̀
yóò domi.
Yóò domi.
Gbogbo iṣẹ́ tó o bá ṣe tó o fi pamọ́,
Gbogbo iṣẹ́ tó ṣe tó fi pamọ́,
tí wọ́n ń lérò wípé o ti ṣe oore kan kalẹ̀,
tí wọ́n rò pé ó ti sórí nǹkan kalẹ̀, ó ti ṣe bàbàrà,
gbogbo aburú rẹ̀ ni ó hàn ta.
Gbogbo àbúrò rẹ̀ hàn tà.
Ó sì gbẹ̀san.
Ó sì gbẹ̀sẹ̀.
Ó gbẹ̀san ẹ̀.
Ó gbẹ̀sẹ̀.
Níjọ́ náà, àwọn ojú kan ó funfun.
Níjọ́ náà, Àwọn ojú kan funfun jẹ́ pé dàbí àwọn funfun báláwo ni.
Mo ṣàlàyé funfun ní fún yín.
Bàbá làwọn ṣe àlàyé funfun náà fún wa.
Ẹ̀rín ló bí ló mú wá.
Ẹ̀rín ló mú wá.
Ìdùnnú ló mú wá.
Ìdùnnú ló sá sábẹ́ funfun ni.
Bẹ́ẹ̀ náà sì ni àwọn ojú kan ó dúdú.
Bẹ́ẹ̀ náà làwọn ojú kan tó wá dúdú gírágírá.
Kí leléyìí mú wá?
Ilé yìí náà mú wá?
Ìbànújẹ́ ni.
Ìbànújẹ́ ni lérí tí wọ́n ti dákà
Kí ni mo ṣe tí kí ló fà á tí n fi gbà tọlọ́run?
Kí ló dé tí fi gba tọ́lọ́run?
Òun mọ̀ ṣe ra àwọn.
Òun mọ̀ síra àwọn o.
Inú rí ó bàjẹ́.
Inú rẹ̀ ó bàjẹ́.
Kò ní rí ní tí ó dùn mọ́.
Kò ní rí tí ó dùn mọ́, kò sì lálọ́ kábọ̀.
وأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم.
Ọ̀làtúnṣe.
Ẹ rí àwọn tí ojú wọn dúdú nì.
Àwọn tó ju wọn dúdú yìí,
Inú wọn ó bàjẹ́.
Inú wọn bàjẹ́.
Wọ́n máa wá ro ọ̀pọ̀lọpọ̀ ronú wípé yé irú ìyàwó làwọn fẹ́ lọ báyìí.
Wọ́n mọ̀ wá ronú pé yé irú èwo làwọn fọwọ́ bà yìí, ìyá jẹ́jẹ́ táwọn lè yí tọ́tọ́ sáwọn yìí.
Ìbéèrè wa dé.
Ìbéèrè wa dé.
Akafaritum ba'da imanikum. Ẹ̀yin tójú yín dúdú.
Ẹ̀yin tó dúdú yín dúdú yìí.
Akafaritum, ẹ̀yàpò kí ìsọlọ́hun ni.
Ẹ̀yà kò kí ìsọlọ́run ni.
Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba tó ti tọ́ yín sọ́nà,
Lẹ́yìn ìgbà tí tọ́sọ́nà Ọlọ́run ti jẹ́ ti yín,
tá à ń sì ń wò yín níwò wípé ẹ gbà tọlọ́hun.
Tá a sì ń wò yín lẹ́ni ọgbà tọlọ́run.
Kí lẹ fọwọ́ ara yín fà fúnra yín?
Òun ló wá fọwọ́ fà yìí.
Tó fàṣùkú làdáàbà.
وذوقوا العذاب بما كنتم تكفرون. وذوقوا العذاب بما كنتم تكفرون.
Ẹ̀wù Tẹ́ ẹ gbé wọ̀ náà lẹ gbé wọ̀.
Ẹ̀wù tẹ́ gbé wọ̀ náà lẹ gbé wọ̀.
Nítorí wàhálà tẹ́ ẹ fọwọ́ ara yín fà fúnra yín.
Lórí ìjọ̀gọ̀dì tẹ́ fọwọ́ yín bà yìí.
Ẹ tọ́yàwó.
Ẹ lọ́ bára yín kó tiẹ̀ lọ́ bára kó. Ẹ lọ jẹ̀yà.
Ń tẹ́ ẹ ya gèfèrí sí tẹ́ ẹ gbàgbọ́ ni.
Ẹ tẹ́ ya kèfèrí sí tẹ́ ẹ̀gbọ́n náà gbọ́ sí mọ́.
Tẹ́ ń tún ṣe nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run.
Tẹ́ ẹ tún ṣe nǹkan mí mùsùlùmí ta ẹbí nǹkan nú.
Ẹ tọ́yàwó.
Ẹ̀yà ẹ̀yà lọ́wọ́ lẹ gbádùn yà.
Fa amma alladhina.
وأما الذين ابيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون. ففي رحمة الله هم فيها خالدون.
Àwọn tí ojú wọn funfun
الله.
Àwọn tó ju wọ́n wà funfun jọ́nà.
níjọ́ náà, inú ìdùnnú la wà.
Níjọ́ náà, inú ìdùnnú la wà.
Ọkàn wo sì balẹ̀ wípé a wà nínú ráhámà Ọlọ́run.
Ọkàn àwọn balẹ̀ wípé ìkẹ́ Ọlọ́run ti jẹ́ tiwa.
Nínú kí Ọlọ́run náà la sì wà.
Nínú ìkẹ́ni Ọlọ́run náà la sì wà.
A wà wà nínú kẹrẹ̀ náà gbére.
هم فيها خالدون.
Àwọn ọmọ ẹgbẹ́ kẹ́rẹ̀ lọ gbére. Àwọn àmì wọn lẹ̀ gan ni.
هم فيها خالدون.
Àwọn ẹgbẹ́ àmìnì.
Inú ìdùnnú náà la wà títí
Inú ìdùnnú la wà títí ayérayé.
ayérayé. Kò tún sí ayé míì mọ́ lẹ́yìn ayé.
Ọ̀sáyé mi mọ́.
Ayé tuntun míì tá kò sí ayé gbére òun nù.
Ayé tuntun mi nu ayé gbére àlòlọ gbáà tí ológun.
Tílíkà.
تلك آيات الله نتلوها عليك بالحق وما الله يريد ظلما للعالمين.
Allah.
Eléyìí jẹ́ àwọn àmì Ọlọ́run.
Eléyìí jẹ́ àwọn àmì Ọlọ́run.
Nàtìlúhà ilayka bilhaq.
نتلوها عليك بالحق
Àwọn ayé Ọlọ́run lọ́rùn.
Àwọn òdodo la fi ń ké fún ọ.
Òdodo là á fi ń ké fún ọ.
Wamallahu yuridu zulman lil alamin.
وما الله يريد ظلما للعالمين.
Ọlọ́run ọba ò gbèrò láti ṣàbòsí fẹ́nìkan.
Ọlọ́run ẹ̀ sọba alábòsí kò sí nínú tí í ṣe kò ní í ṣe fẹ́ nìkan.
Tí ẹ bá wo wamallahu yuridu zulman lil alamin, nǹkan kan ló bì.
Nǹkan kan ló bí ọ̀rọ̀ náà.
Àwọn tójú wọn dúdú,
Àwọn tó ju wọn dúdú.
à ń tí ń wò wọ́n pé ẹni Ọlọ́run ni wọ́n.
Àá wò wọ́n pẹ́ ní Ọlọ́run ni wọ́n.
Àwọn náà sì ń ríra wọn pé ẹni Ọlọ́run làwọn.
Àwọn náà sì ń gapá pẹ́ ní Ọlọ́run làwọn.
Àwọn gan mọ̀ wá rò wípé abáwo nìyá ti ṣe lè tọ́ sáwọn.
Ẹ̀ṣẹ̀ wá ti kẹ́ni tí wọ́n pè lẹ́ni Ọlọ́run láyé ọwọ́ ìyá ṣe wá bà á lọ́rùn.
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Ọlọ́run ọba kò gbèrò láti ṣàbòsí fẹ́ni.
Ọlọ́run ọ̀sàbòsí ibi ọtọ́ sí náà ló kó sí.
Èrò ọkàn rẹ níjọ́ náà òun ni pé bóyá Ọlọ́run ṣàbòsí fún ọ.
Èrò ọkàn rẹ níjọ́ náà bóyá Ọlọ́run ṣàbòsí kò ṣàbòsí o.
Tá a bá wo tírà rẹ wò,
Wọ́n bá wo tó ṣe
tá a bá rí ní tí ń bẹ ń bẹ náà lọ́lọ́run ó fi ṣèdájọ́ rẹ̀.
tá a bá ní tí mẹ́mẹ́ náà lè ṣèdájọ́ ibi tí ààrẹ sì lọ pẹ̀lú kó sì wù.
Gbogbo ohun tí o bá gbọ́kànlé
Ògo tó bá gbọ́kẹ̀lé lọ́dọ̀ tiẹ̀
lọ́dọ̀ tiẹ̀ tí wọ́n ń rò pé oore ló ń ṣe,
ètò òròbóre ló ń ṣe tó ń pè ọ́ tó ń pè rẹ̀
tó sì hàn bí àti iṣẹ́ ọwọ́ rẹ̀
tó sì hàn pé àti ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ náà lọ́lọ́run béèrè.
náà lọ́lọ́run ó béèrè lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ò ṣàbòsí fún ọ.
Ọlọ́run ṣàbòsí o, àdúpẹ́.
Àdúpẹ́. Walillahi ma fi samawati wa ma fil ardi.
ولله ما في السماوات وما في الأرض وإلى الله ترجع الأمور. وإلى الله ترجع الأمور.
Ibi tí a bá kéwú dé lánàá,
Wọ́n níbi tá a bá kéwlé lálẹ́
a tún ti ránra wa létí.
àti tó lọ́ra wa létí.
Òun ni wọ́n ń pè ní refresher. A tún ta ọpọlọ wa jí.
Àtúntò ọpọlọ wa tún ta jínú.
Kó lè fi connect mọ́ra wọn.
Kó lè jọra wọn.
Àmọ́ lónìí, a bẹ̀rẹ̀ láti walillahi ma fi samawati wa ma fil ardi wa ilallahi turja'ul umur.
Lénìí,
ولله ما في السماوات وما في الأرض وإلى الله ترجع الأمور.
Sánmà tá ń wò yìí,
sánmà táwọn wò yìí,
ẹ má sì gbọ́ o.
Ẹ má sì gbọ́ o.
Ní tẹ́ ń wò yìí èsè sánmà o.
Èdè ń wò yìí kìí ṣe sánmà o.
Kùrukùru ni.
Kùrukùru tó bojú sánmà lèyí.
Ọ̀nà sánmà jìn.
Ọ̀nà sánmà jìn dáadáa.
Tó bí ẹ bá ṣe pé nínú àánú Ọlọ́run,
Bí ẹ bá gbé nù àwọn Ọlọ́run ni.
bí kì í bá ṣe nínú ìkẹ́ Ọlọ́run,
Bí ẹ bá ṣe gbé nù kí Ọlọ́run ni.
tí ò bá fi kùrukùru yìí kó fi dáàbò bo sánmà.
Tí ó bá fi kùrukùru yìí sọmọrí rẹ̀ tẹ́ dáàbò bò ó.
Ha! Gbogbo wa yìí tá à ń bá ń bẹ tó àṣẹ Ọlọ́run ni.
Àti Ọlọ́run ní bàbá ń bẹ.
Òǹkálukú ó ti yọ bí òrí.
A ti yọ bí òrí tó bá sí ilẹ̀ fún wa.
Sánmà ò ṣe é rí.
Kò ṣe é rí, kò ṣe ohun tó sí ilẹ̀ ni o.
Àdúpẹ́. Ẹ wo, ẹ wo, ẹ wo sánmà yìí bó ti wá rí.
Ẹ wo sánmà náà bó ṣe rí.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ẹ̀dá Ọlọ́run ń bẹ ń bẹ?
Àwọn ẹ̀dá Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí.
Inú àwọn ẹ̀dá Ọlọ́run tí ń bẹ ń bẹ.
Nínú àwọn ẹ̀dá Ọlọ́run tí ń bẹ bẹ́ẹ̀.
Èyí tó súnmọ́ wa pẹ́kípẹ́kí.
Èyí tó súnmọ́ pẹ́kí dálàyé rẹ̀ lè yé.
Nínú kùrukùru yìí.
Nínú kùrukùru yìí.
Abẹ̀mí ń bẹ ń bẹ.
Abẹ̀mí ń bẹ ń bẹ.
Abẹ̀mí tó ṣe pé ń tún wúlò fún wa.
Ń tún wúlò fún wa.
Àwọn òjò kan ń bẹ tí máa rọ̀.
Àwọn òjò kan bẹ tí máa rọ̀ òjò ńlá.
Nínú ọlá Ọlọ́run.
Nínú ọlá Ọlọ́run.
Nínú àjùlọ Ọlọ́run.
Nínú àjùlọ Ọlọ́run.
Tó bá ṣe pé òjò tó mú ẹja lọ́wọ́ ni.
Wọ́n bá jẹ́ pé òjò tó mú ẹja lọ́wọ́ ni.
Ẹja ó sì máa jábọ́ láti sánmọ̀.
Ẹja ó sì máa jábọ́ láti sánmọ̀.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí tẹja.
Bọ́ọ̀lù tẹja.
Ṣé bá a rí tòǹtò.
Òkòrò tó.
Àwọn òǹtó.
Àwọn òǹtó.
Ìkọ̀ǹkọ̀.
Ìkọ̀ǹkọ̀.
Tójò Ọ̀pọ̀lọ́.
Ọ̀pọ̀lọ́.
Bójò ń bá ń rọ̀.
Bójò bá ń rọ̀.
Tọ́lọ́run bá ní tiwọn lóde.
Tọ́lọ́run bá ní tiwọn lóde ìjàpá, ìgbín.
Ẹ kàn rí wípé.
Wọ́n mọ̀ bọ́lẹ̀.
Òǹtó ń fò káàkiri.
Ń fò káàkiri.
Òǹtó tí ò sí ńgbà tílẹ̀ wà gbẹ.
Bẹ́ẹ̀ni, ó lè fò sínú ilé rẹ̀ bẹ̀rẹ̀.
Àbí ejò.
Bẹ́ẹ̀ni, okunlẹ̀.
Kì í ṣe pé òun nìkan.
Òun nìkan kọ́.
Kódà àwọn ẹranko.
Àwọn ẹranko, màlúù jábọ́.
Wọ́n á jábọ́.
Màlúù jábọ́, ẹṣin jábọ́.
Ọlọ́run ò fi sí àárín wa ní ìrìn.
Ọlọ́run ò fi sáàrin ní ìní o.
Ọlọ́run èé sì ṣe iṣẹ́ rẹ̀ ṣe.
Èé ṣiṣẹ́ rẹ̀ ṣe o.
Àárín ibi tí Ọlọ́run ọba fẹ́ wọn ó jábọ́ sí nínú ìgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Iná ni wọ́n jábọ́ sí.
Inú ìgbẹ́ wọn jábọ́ sí.
Kò é sì sí mistake wípé kún ó wá ṣìnà.
Kò sí nà.
Nínú àwọn ẹranko tó burú tí wọ́n ó bá jábọ́.
Wọ́n bá jábọ́.
Kódà ẹnìkan ò ní rí.
Ẹnìkan ò ní rí o.
Láàárín ìgbẹ́ ni ó wà.
Ìlú
Àwọn màálùú tẹ̀ ń rí.
Àwọn màálùú tẹ̀ ń rí wọn.
Ọ̀pọ̀ wọn.
Ọ̀pọ̀ wọn.
Téèyàn bá dé irú South Africa.
Wọ́n lè bá dé South Africa.
Àwọn ìlú kan ń bẹ.
Àwọn ìlú kan wà.
Tó ṣe pé Ọlọ́run máa ń sọ wọn kalẹ̀.
Ọlọ́run máa sọ kalẹ̀ ni.
Síbẹ̀.
Nígbà tí yìnyín bọ́lẹ̀ wọn bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣe.
Àwọn yóò màlúù tó pa lójoojúmọ́, kò sì dínkù sí pọ̀.
Níbo wọn mo ní wọ́n ti ń bọ̀ láti sánmọ̀.
Láti sánmọ̀ ni.
Ọlọ́run wá ń sọ pé walillahi ma fi samawati. Gbogbo nǹkan tí ń bẹ ní sánmà pátápátá.
Gbogbo tí ń bẹ sánmà pátápátá.
Ta ló ní?
A ní.
Ọlọ́run ló ní.
Ọlọ́run ní.
Wa ma fil ardi. Àwa yìí gan-an ta ni wá?
Àwa náà àti gbogbo tó mú wa.
Orí ilẹ̀ la wà yìí.
Orí ilẹ̀ la wà yìí.
Kí wá ṣe pàwa nìkan la wà lórí ilẹ̀.
Àwa nìkan kọ́.
Àwọn ẹ̀dá tá a fojú rí tún ń bẹ lórí ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹbí dáadáa bí ire ní ìlú bí ọ̀bá nídìí.
Ẹ wò, ẹ wòye.
Ẹ wòye.
Inú ilẹ̀.
Nínú ilẹ̀.
Àǹfààní ń jáde ń bẹ̀.
Rẹ́kẹ́tẹ́ bàbá.
Tá ń fi síbẹ̀.
Ọlọ́run ni.
Tá ń wá ní gbogbo ẹ̀.
Bóòlù gbogbo rí tábẹ̀ gbìn.
Gbogbo àwọn nǹkan tá a wá wí.
Gbogbo tá a wí.
Wa ilallahi turja'ul umur.
وإلى الله ترجع الأمور.
Ó tó fún Ọlọ́run.
وإلى الله ترجع الأمور.
Ǹjọ́ tọ́lọ́run bá ṣe tán tí ó ṣèdájọ́ ẹ̀.
Ìjọ tọ́lọ́run bá ṣèdájọ́ gbogbogbò.
Ọ̀dọ̀ Ọlọ́run ládarí gbogbo àlámọ̀rí yín sí.
Gbogbo ẹ̀ pátápátá àtàwọn àtàwa ọ̀dọ̀ Ọlọ́run náà láti.
Mo rò pé ẹ gbọ́ àgbọ́yé.
Ọlọ́run ṣàlékún ọ̀rọ̀ sí fún yín.
Kuntun khairan ummatin ukhrijat linnasi.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم. منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Kuntun khaira ummatin ukhrijat linnasi. Ọlọ́run ọba ń fi ń yé wa.
Ọlọ́run fi ń yé wa.
Àwa èèyàn.
Àwọn èèyàn.
Ká dúpẹ́ fún ló tọ́.
A dúpẹ́ fọ́lọ́run ni.
Àwa la dáa jù, àwa la lóore jù nínú ẹ̀dá.
Àwa lọ́lọ́run ní á dáa jù tá a lóore jù náà ẹ̀dá rẹ̀ tọ́dá.
Èé ṣe tó fi ṣe bẹ́ẹ̀?
Èé ṣe tí èé ṣe bẹ́ẹ̀.
Ó sọ àwọn ìdí mẹ́ta fún wa.
Ó sọ ìdí mẹ́ta fún wa.
Ta'muruna bil ma'rufi. Àwọn tí wọ́n ṣáájú wa.
Àwọn tó ṣáájú wa.
Àwọn tí wọ́n ti lọ.
Àwọn tí wọ́n ti lọ.
Àwọn ò nírú àǹfààní yìí.
Wọn ò nírú àǹfààní yìí.
Old kìíní kan, old age kan bẹ. Àwọn knock people, àwọn èèyàn àkọ́kọ́.
Àwọn èèyàn àkọ́kọ́.
Wọ́n á mọ ìyàtọ̀ tí ń bẹ lára ara wọn.
Wọ́n ò mọ ìyàtọ̀ tí ń bẹ lára ara wọn.
Wọ́n ń jẹra wọn.
Wọ́n ń jẹra wọn.
Wọ́n ń ṣe mùsíbà fúnra wọn.
Wọ́n ń ṣe mùsíbà fúnra wọn.
Ẹnu wọn ò kò.
Ẹnu wọn ò kò.
Òǹkálukú dára ẹ̀ mú.
Òǹkálukú dára ẹ̀ mú.
Òǹkálukú ń lo agbára tí wọ́n fi ń jẹ ni.
Òǹkálukú yanra wọn jẹ.
A fi yé wọn wípé kán tiẹ̀ mọ kán pé èèyàn jọ.
A fi yé wọn pé kán kó yẹn jọ.
Àmọ́ wa zamani sìn tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì Muhammad.
Àmọ́ wa ti sìn. Tá a jẹ́ ọmọlẹ́yìn lẹ́yìn Ànábì.
Ọlọ́run wá, Ọlọ́run ṣoore fún wa.
Ọlọ́run ṣoore fún wa láti pàṣẹ Ànábì lérí èyí ni.
تأمرون بالمعروف.
Àwa lọ́lọ́run fún ní ìyọ̀dá pé ká máa fòòró ẹ̀mí àwọn èèyàn.
Àwa lọ́lọ́run fún ká máa jẹ àwọn èèyàn nípa kékeré sí ẹsẹ̀ dáadáa.
Wípé ká máa,
Ká máa fi wọn lọ́rùn lẹ̀.
Pé ká máa ṣe dáadáa. Wátànà àwọnà ánìlè munkari.
Ká máa ṣe dáadáa.
وتنهون عن المنكر.
Ẹlẹ́ẹ̀kejì rèé o.
Ẹ̀kejì ni pé
Ó sì tún kọ̀ fún wa, ó tún kọ́ wa.
ó tún kọ́ wa bákan náà.
Ẹni tí máa ń hùwà àbàjẹ́.
Ẹni tí ń wà àbàjẹ́ ní ṣe dánadànà jágajàga.
Ká máa tọ́ sọ́nà.
Ẹ̀tọ́ sọ́nà bí àìṣe báwọn.
وتؤمنون
Ọmọlúwàbí kìí ṣe èyí tó ṣe yìí, báyìí lè ṣe.
Wàtúmínúnà billahi. Ọlọ́run ṣe wá lẹ́ni tó ṣe pé a nígbàgbọ́ sọ́lọ́run.
Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ àti nígbàgbọ́ sọ́lọ́run.
ولو آمن أهل الكتاب.
À ń bọ̀.
Àárín yìí,
Àárín yìí,
mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ará ajọ́hun
bàbá fẹ́ ká mọ̀ pé àwọn ará jọ́hun
wọn à mọ nǹkan tí wọ́n ń tiẹ̀ ń pè ní àánú.
wọn mọ tí wọ́n pè lé àánú.
Ṣé bá a ti ṣe wà yìí, ṣé ẹnìkan nù wa àbẹ́yàn méjì mẹ́ta a lè lọ́ọ́ kojú kìnìún pa àbàjá?
Ọmọ táwọn ẹ̀nẹ̀kú bẹ tẹ́yẹ délé.
A lè kò sí.
Wọ́n à ilé àwọn àbí.
Bá a sì ti ṣe wà yìí, bá a bá fẹ́ pa kìnìún
Bá a ṣe wà yìí, tá a bá fẹ́ pa kìnìún
láàrin ìṣẹ́jú kan sí kejì, á mú balẹ̀.
láàrin ìṣẹ́jú kan sí kejì, á mú balẹ̀.
Sóun ni wọ́n ló lágbára jù nínú àwọn ẹran.
Èèwọ̀n náà ni.
Wọ́n ní
Wọ́n ní òun ló lágbára jù.
Wọ́n ní kìnìún ló lágbára jù.
Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní kìnìún ló lágbára.
Àmẹ́mi sọ pé kódà ìnàkí,
Ìnàkí.
àwọn Haúsá ń pè ní gógòǹbìrì.
Gógó bìrì.
Gógòǹbìrì tó bá gbá ìnàkí mú,
Gógó bìrì. Tọ́lá gbàdà kí mú, Yóò yà yẹ́rìyẹ́rì.
yóò sì ya yẹ́lẹyẹ̀lẹ. Ìjà ò gbọ́dọ̀ dà wọ́n pọ̀.
Ìjọ gbọ́dọ̀ dà wọ́n pọ̀.
Wọ́n ó sá fúnra wọn.
Wọ́n sàbúrà wọn.
Àmọ́ nítorí wípé Ọlọ́run ọba
Àmọ́ torí pé Ọlọ́run
ó mọ̀ọ́mọ̀ ó ṣe kìnìún ládé,
ó gbé adélé kìnìún lérí,
ló jẹ́ káwọn ẹranko náà máa bẹ̀rù ẹ̀.
ẹ jẹ́ káwọn ẹranko yòókù ọmọ bẹ̀rù ẹ̀.
Àmọ́ Ọlọ́run wá fún àwa lágbára.
Àmọ́ Ọlọ́run fún àwọn èèyàn lágbára.
Tó o bá jù mí lọ, o ò lè mọ̀ yín nìkejì.
Bàbá jùlọ, olùmọ̀ bẹ́ẹ̀ ni.
Àyín nìkejì la fi ń rí kìnìún pa.
Àyín ní kété yẹn ní làáfi ní kìnìún fa.
Bí ò bá rí bẹ́ẹ̀, ta ni ọ́?
Bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀, tani ọ́? Wọn ò ní rí kankan lára olú ẹ̀.
Walau amana ahlul kitab.
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم.
Tó bá ṣe pé àwọn tí a fún ní tírà,
Tó bá yẹ káwọn tá a fún ní tíra,
tó bá ṣe wípé wọ́n gbà fún Ọlọ́run ni,
tó bá yẹ kí wọ́n gbà fún Ọlọ́run ni,
ìbá dáa jù báyìí lọ fún wọn.
ọba dá àdúrà lọ fún wọn, kò bá yẹ wọ́n yẹ wọ́n yẹ wọ́n.
Ááyà yìí ó ń fi ń yé wa wípé ká má kó gbogbo wọn pọ̀.
Ọba láyà yìí, ó jẹ́ oyé wa pé ká má kó gbogbo wọn pọ̀.
Àwọn kan ń bẹ lára àwọn tá a fún ní tírà.
Àwọn kan wà lára àwọn tá a fún ní tíra.
Mo wí níjò ní
Bàbá làwọn oníjó ní
wípé àwọn tí wọ́n tún wà special,
àwọn tí wọ́n tún wà lọ́tọ̀ ń bẹ,
tọ́lọ́run nífẹ̀ẹ́ sí wọn.
Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn lánàá tọ̀.
Àwọn tí wọ́n bá ń ṣe dáadáa nú wọn,
Àwọn tó bá ṣe dáadáa nínú wọn, á kàn wájú.
á kàn ń wájú.
منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Ní àwọn gèfèrí funfun.
Láàrin àwọn kèfèrí funfun,
Àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́.
wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ ti wọ́n.
Àmọ́ wá aktharuhum fásikun, ọ̀pọ̀ nínú wọn òbílẹ̀jẹ́ ni wọ́n.
Àmọ́ pọ̀lọpọ̀ nínú wọn, òbílẹ̀ jẹ́ ni wọ́n, kò kí ni wọ́n.
Mo ṣàlàyé ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀.
Àwa tí a gba Ọlọ́run gbọ́,
Àwọn tá a gbọ́ Ọlọ́run gbọ́,
àwọn bàbá náà sọ,
àwọn bàbá sọ,
àìpẹ́ nìkan ní gèfèrí.
Kí tiẹ̀?
Gèfèrí ti ẹni àbí tọ́lọ́run?
Ọ̀dà kankan.
Kí ló dé tó fọlọ́run lẹ̀ kó dájọ́ tiẹ̀?
Bẹ́ẹ̀ ni yóò yàn kébèrè tó há
Kí lẹ̀ ń pera yín lóko tí èsì
ọjọ́ ọ̀dà tó sọ náà ní tẹ́kẹ̀wé.
Ẹsẹ̀ lọ́hùn.
Ẹsẹ̀ lọ́hùn.
Gbogbo ẹni tí máa ń sì ń ṣe bẹ́ẹ̀, ó ti ya bùtùlù sọ́lọ́hun, nítorí ń bọ́ lọ́hùn dájọ́ rẹ̀.
Gbogbo ẹ tó bá ń ṣe bẹ́ẹ̀, ó ti yá kùtùlù. Ọ̀dà ọ̀rọ̀ dàkú.
Kì í sì ṣe pèsè rẹ ni.
Kì í ṣe sẹ́ rẹ̀.
Ntọ́lọ́hún ẹjọ́ tọlọ́hún tí ó dá,
Ẹjọ́ Ọlọ́run ni tọ́ba wù ọ́ ló lè fi wọ́n náà ṣe.
òun ni ó dá. Wá aktharuhum fasiqun.
Ọ̀pọ̀ nù wọn kánrin ló jẹ́ òbílẹ̀jẹ́, pòkí ẹ̀dá, amukumùràwé, ajépo jẹ̀kẹ̀tẹ̀, aláìnílàákàyè, aláìlọ́gbọ́n,
Kẹrin wọn òbílẹ̀ jẹ́ kòkí. Kòkí. Jẹ̀kẹ̀tẹ̀. Alẹ́ ìlera káyìí. Alẹ́ ìlọ́gbọ́n lóye.
aláìgbàfọ́lọ́hun.
Alẹ́ ìgbàfọ́lọ́hún òfìfo èèyàn.
Ó pọ̀ nù wọn.
Ọ̀pọ̀ ní wọn.
Mo ṣàlàyé níjẹ̀rin
Bàbá làwọn ṣàlàyé jẹ́ rí.
pé tá a bá kó gbogbo àwọn gèfèrí funfun jọ,
Tá a bá kó gbogbo àwọn kèfèrí gbogbo jọ.
agbára káká láfi rí ẹyọ kan
Agbára káká. Láìrọ̀ ẹyọ kan.
léyìí tó ṣe pé ó gbà fọlọ́hun.
Lọ́gbà fọlọ́run.
Ìlàrè àsìkò ní sì wáyé.
Ẹsẹ̀ sáré.
Mo ṣèrántí
Bàbá làwọn rántí.
ẹ̀yin tẹ́yẹ ẹ̀ ń lo ayélujára,
Ẹ̀jẹ̀ ìlú ayélujára.
ẹ mọ̀ ń pòfófó ayé tá ń gbé kì.
Ibẹ̀ ni kó bá yé.
Èmi èèlò ń tiẹ̀ mọ́ lò nítorí pé n ó kọ lọ lọ́hùn.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni tí ń lò tí ò bá mọ, tí ò bá gba Ọlọ́run ọba gbọ́, tó sì nígbàgbọ́ wípé gbogbo nǹkan tí ń rí bó ti rí náà nù, yóò ṣẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ni. Èsì náà. Oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Oríṣiríṣi nǹkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá. Ó kún bẹ́ẹ̀.
Àwọn tó pọ̀
Àwọn tó pọ̀
nínú àwọn gèfèrí wọ̀nyí,
nínú àwọn kèfèrí yìí.
amúkúnmùràwé ni wọ́n.
Amúkúmọ̀ràwé ni wọ́n.
Wọn láǹfààní kan
Wọn ò ní àǹfààní kan
fúnra wọn.
fúnra wọn.
Ààyè tá a wà yìí,
Àyè tá a wà yìí,
ó tún mọ́ ju àwọn náà lọ.
ó tó mọ́ ju àwọn lọ láàyè fún rẹ̀.
Ààyè láwà, àsọ́ọ́lẹ̀ ń bẹ lórí ààyè yìí.
Àyè. Àsọyọ̀ ọ̀pọ̀ lórí àyè pé bọ́lá òun ṣe ṣe bẹ̀rẹ̀.
Gbogbo àwa tá a wà níyì,
Gbogbo àtàwà ní
ta ló sojú ẹ̀
ta ló sojú ẹ̀ lọ?
ńgbà tádùúgbò yìí ń bẹ bó ti ṣe wà
Ee,
ní ọdún lọ́hùn, ní ọdún náà lọ́hùn lọ́hùn,
lọ́dún náà lọ́hùn.
Labalábá la wá rí.
Bàbá làwọn tó rí ràbàràbà. Àwọn kúrò ààrẹ ti kẹ̀.
Àwọn tí wọ́n lògbà ń jọ̀hún lànà.
Aláwọn tó ló gbà ń jẹ́ wọn àná.
Bàbá ní ká máa ka ení èjì
Bàbá táwa náà mọ̀ ká méjì méjì
tó fi dérí ọba kẹsàn-án.
tó fi dé rí bàbá ọba kẹsàn-án.
Wọ́n lè sọ̀tàn àdúgbò yìí fún yín.
Wọ́n lè sọ̀tàn àdúgbò yìí.
Sínú aginjù yìí
Nínú aginjù yìí
iná ló wá rí báyìí.
náà lọ́wọ́ rí báyìí.
Ọlọ́run wá sọ n tá à ń ṣe yìí, Ọlọ́run sọ kalẹ̀ sí i.
Ọlọ́run sọ tí a ṣe ìkàlẹ̀ sáàrin yìí. Ẹgbẹ́ àárín
Kó tó rí báyìí,
ó tó rí báyìí.
àwọn ẹni Ọlọ́run ti sọ̀rọ̀ ń pa ẹ̀.
Àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run fi gbogbo òun rẹ̀ ọ̀pọ̀ rẹ̀ yé wọ́n ti sọ.
Wọ́n ní jọ́ tó ńgbà tó bá yá,
Wọ́n nígbà tó bá yá,
àdúgbò tẹ̀ ń wò yìí tó ṣe pé ẹ̀ ń rí oríṣiríṣi àwọn ẹranko búburú,
àwọn àdúgbò tẹ́ ní gbogbo oríṣiríṣi ẹranko ń bẹ̀ yìí. Àmọ̀tẹ́kùn kìnìún.
Àdúgbò yìí yóò wá di táwọn èèyàn ó máa péjọ sí.
Àdúgbò yìí yóò wá ní táwọn èèyàn máa péjọ sí.
Àwa ní í ṣe nǹkan míì bẹ́ẹ̀ àfi tọlọ́hun.
Ọ̀wá ní sí tí wọ́n mọ̀ sí bẹ́ẹ̀. Àfi tọ́lọ́run. Ó sì rí bẹ́ẹ̀.
Ìwọ tó ń bá ń jiyàn sí,
Ìwọ tó bá jiyàn sí,
yẹ conscience rẹ wò, ró inú ara, ró ọpọlọ rẹ wò, gbé ọpọlọ rẹ kó fi wọ́n.
rọ ọpọlọ rẹ wò.
Àpẹẹrẹ rèé,
Àpẹẹrẹ ní
àwa tá a wà ń bí sọ́mọ àdúgbò yìí ni wá.
àtàwà bí Ẹlẹ́dì òkèlè lè mú dídé yìí.
Ẹlòmíì ń bẹ tó ṣe wípé ibi tó ti wá bóyá látàkéré bí ata ni.
Láyà rẹ̀ kébí àbá ẹlòmí látara
Àwọn nǹkan wá láti Ṣàngó,
Gáàjì Ọ̀fà, Ṣàngó, Gánmọ́, Olúládé Ṣàwó.
gáréèjì Ọ̀fà, Gànmọ́, Ṣàwó. Wọn ò wá ṣe nǹkan kan o, tọlọ́hun náà ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rùn rẹ̀.
Kí ló
وأكثرهم الفاسقون.
Àwọn arẹ́sídẹ́sì bẹ́ẹ̀ ni. Ee, ọlọ́mọ fìdí ẹ̀sọ́ wọn.
منهم المؤمنون وأكثرهم الفاسقون. وأكثرهم الفاسقون.
Níjẹ̀rin.
Níjẹ̀rin.
Àáfàá Arọ́wàsí.
Àbá àwọn arọ́wàsí.
Ń sọ yí pé àárí tó mẹ́ta.
Àárí tó mẹ́ta.
Mo wá ń sọ fún un wípé
Kò lè pé báwọn.
Kò lè tó bẹ́ẹ̀, kásàsọpẹ́ yọ̀kan.
Àárí oró kan.
Mo sì ní hújà
Àlàlà àwọn sì ní àwíjàre
lérí ẹyọ kan tí mo wí.
lórí ẹyọ kan yẹn.
Ọdún kan tó ti kọjá.
Bàbá ní ọdún kan tó ti kọjá.
Níbi tàfsírì yìí náà láti gbọ́.
Níbi tàfsírì náà láti gbọ́.
Eléri gbogbo gèfèrí funfun.
Eléyìí gbogbo kèfèrí funfun.
Lẹ̀.
Ọ̀pọ̀ aṣọ wọn lẹ̀.
Pé ẹ máa ṣèjọba yín.
Ẹ máa ṣèjọba yín.
Èmi ti gba tọlọ́hun.
Èmi ti gba tọlọ́hun, mo ti gbọ́ báyìí. Mo sọ̀ mọ́rùn.
Irú àwọn wọn ni.
Ló àwọn wọn ni.
Àwọn ni Ọlọ́run ń sọ̀rọ̀ tí ń sọ pé minihum mu'minuna.
منهم المؤمنون وأكثرهم الفاسقون. منهم المؤمنون وأكثرهم
Láì àtẹ́rẹ̀. Kelele.
Àwọn jàmá wọn gbọ́ àgbọ́yé ní tí mo wí.
Wọ́n ní wọ́n gbọ́ àgbọ́yé ìta òwí.
Kì í ṣe lónìí o, ẹ ti gbọ́. Àsìkò èsì tó.
Ọ̀sásìkò tó.
Àsìkò èsì.
Àsìkò èsì.
Ó tó.
Ó tó.
Ìmọ̀.
Ìmọ̀.
Kò mọ lójú kan.
Àkọ́tà kú lójú kan bàbá.
Èyí tí àwọn ń wí.
Èyí táwọn wí.
Ń bẹ níwájú.
Ń bẹ níwájú.
Tó ṣe pé ó bá àwọn gèfèrí funfun àkọ́kọ́ wí.
Ó bá àwọn gèfèrí funfun àkọ́kọ́ wí.
Eléyìí.
Eléyìí.
Kò sí bí nǹkan ó ti ṣe burú burú burú.
Kò ní burú burú.
Kó mọ̀ kẹ́nìkan mọ́.
Ọmọkùnrin ẹnìkan mọ́ ni.
Ọlọ́run èyí sì ṣe nǹkan rẹ̀ ní pátápátá.
Ọlọ́run èyí ṣe nǹkan rẹ̀ pátápátá.
Kí tún máa fi òye sí i fún wa.
Àtúnfòye sí i.
Àwọn eléèbó.
Àwọn eléèbó.
Wọ́n ní history can never end. Ìtàn.
Ìtàn.
Kò lópin.
Èékú kò lópin.
Òǹkàlùkù ó máa béèrè sí i.
Kálukú ó máa béèrè sí i.
Wọ́n máa mọ lé e lérí ni.
Wọ́n máa mọ lé lérí ni.
Bó ti ṣe yé wa ń jọ́ náà mọ́.
Bó ṣe yé wa ń jọ́ náà mọ́.
La fi ń sọ wípé àwọn tíjọ́ òun lọ́lọ́run sọ̀rọ̀ ń pẹ́.
Àbí sọ yìí ni.
Eléyìí tó bá wa wí nì.
Èyí tó bá wa wí nì.
Lan yadurukum illa adhan.
لن يضركم إلا أذى. لن يضركم إلا أذى.
Ọ̀sọ̀ ó kéré rẹ̀.
وإن يقاتلوكم يولوكم الأدبار ثم لا ينصرون. ثم لا ينصرون.
Lan yadurrukum illa adhan. Ẹ gbọ́ mi yé. Ẹ má sì jó bá yín lógìgì.
Wọ́n ní ẹ má jẹ́ ọba lógìgì.
Ìpalára kan.
Ìpalára kan.
Kò ní wá bá yín.
Kò ní wá bá yín.
Àmọ́ ẹ má wàá rò pé ìyà ò ní tọ́ ẹ níjìyà o.
Ẹ má rò pé ní ẹni tọ́jú àìlábọ̀.
Ìpalára ó bẹ̀yìn náà o.
Ìpalára ó bẹ̀yìn náà.
Ó lè má wàá tó bẹ́ẹ̀ ti ṣe mú un.
Ó lè má tó bẹ́ẹ̀ ṣe mú.
Wa in tuqatilukum.
وإن يقاتلوكم يولوكم الأدبار ثم لا ينصرون. ثم لا ينصرون.
Ńgbà tí ẹ bá bá àwọn gèfèrí jagun.
Gbàdé bá bá àwọn kèfèrí jagun.
Tẹ́ ẹ wá tọ́lọ́hun ní kẹ́ ẹ jẹjà lórí wọn.
Ọlọ́run ní kẹ́ ẹ jẹjà lórí wọn.
Ìgbà tẹ́ ń jagun ni.
Ìgbà tẹ́ ń jagun náà.
Àti bẹ́ẹ̀ bá parí ogun.
Àti bẹ́ẹ̀ bá parí ogun.
Ẹ̀yìn ni wọ́n ó kọ sí yín.
Ẹ̀yìn ni wọ́n kọ sí yín.
Ẹ má lérò wípé ẹ̀yìn yín ni o.
Ẹ má rò pé ẹ̀yìn yín ni o.
Kì í sẹ́yìn. Wọn à ní tẹ̀lé yín lọ́lọ́run ń sọ ń bẹ̀.
Wọn ò ní tẹ̀lé yín ní sọ̀rọ̀.
Wọ́n ó yí ẹ̀yìn padà, wọ́n ó di nǹkan míì.
Wọ́n yẹ ẹ̀yìn padà lọ́wọ́ bá ṣe bí à ń gbọ́ yín yé etí wọ́n fi ń gbọ́ ẹ̀yìn etí ní lọ.
Àmọ́ Ọlọ́run ti fún yín ní ìṣẹ́gun tán.
Ọlọ́run ti fún yín ṣẹ́gun.
Ọlọ́run wá ń ṣe wá ń fi yé wa yìí pé ẹ má fọkàn sí i pé à ń ràn wọ́n sí.
Ọlọ́run wá ń sọ fún abẹ́ má fọkàn nípa àrà wọn ṣe o.
Thumma la yunsarun.
Á dà wọn lára wọn ni o.
ثم لا ينصرون.
Bá a jọ gbọ́dọ̀
ثم لا ينصرون.
Yàrá
Ọlọ́run ò tiẹ̀ ní wò wọ́n sí nǹkan.
Wọ́n sì
Yóò rí wọn bíntín.
Tí ọ̀dọ́ tó ní tèmi gan-an.
Duribat alayhim lidillata aynama tukifu illa bihablin minallahi wa hablin minan nasi.
ضربت عليهم الذلة أينما ثقفوا إلا بحبل من الله وحبل من الناس وباءوا بغضب من الله وضربت عليهم المسكنة ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون الأنبياء بغير حق ذلك بما عصوا وكانوا يعتدون.
Àsìkò ti tó.
Àwọn aláìsàn ti tó.
Àáyà yìí a kàn fẹnu bàárà rabaraba ni.
Àyà yìí Ara kù lérè fì.
Àmọ́ lọ́la
Àmọ́ lọ́la insha Allah.
á gbọ́n tí ń sọ. Duribat alayhim lidillati aynama tukifu. Àwọn gèfèrí funfun, àwọn lọ́lọ́run ń bá sọ̀rọ̀.
Àwọn jèbè ní gbogbo. Àwọn lọ́lọ́run bá rí.
Duribat alayhim lidillati, á mú wọn ní mú yẹ̀yẹ́.
Á mú wọn níwọ̀n yẹ̀yẹ́.
Aynama tukifu, gbogbo bí wọ́n bá jáde sí, wọn ò tiẹ̀ ní níyì lójú wa.
Níyì yẹ̀yẹ́ pẹ̀rẹ̀ wọ́n mọ̀ jẹ́.
إلا بحبل من الله وحبل من الناس.
Allahu Akbar.
إلا بحبل من الله وحبل من الناس.
Ká tó recognize wọn, ká tó gbà wọ́n wọlé pé wọ́n wà pẹ̀lú wa, For security reasons,
Tó gbà wọ́n Tó wà pẹ̀lú wa. Fún ìdípadà.
fún Security, fún ìdáàbòbò
Fún ìdáàbòbò
ní ọ̀rọ̀ yìí wà fún.
Lọ́wà fún.
Àkọ́kọ́,
Àkọ́kọ́,
bí abúlé minallahi, òun ni dídi okùn tọlọ́hun.
Òun ni dídì kù Ọlọ́run mọ́.
Okùn Ọlọ́run náà sì ni Alukur'an.
Kùránì yìí kọjá ẹjọ́ gbàgbọ́.
Kún ó gbàgbọ́. Wàhábùlé minan nasi, àti okùn ti àwọn èèyàn.
Àti okùn tàwọn ènìyàn.
Méjèèjì jọra wọn, àmọ́ ìtumọ̀ wọn ọ̀tọ̀.
Méjèèjì jọra wọn. Àmọ́ ìtumọ̀ abúlù abúlù ló fi.
إلا بحبل من الله وحبل من الناس وباءوا بغضب من الله.
Ẹ̀rí abúlómìnà nasi, abúlómìnà nasi, in tóun ń sọ ni wípé àwọn gèfèrí funfun níjọ́hun àná, ńgbà tá ànábì dé,
Agbègbè ní gbogbo níjọ́ wọn àná, bàtà ànábì dé,
wọ́n bá ànábì dá májẹ̀mú.
Wọ́n bá ànábì dá májẹ̀mú.
Ààbò.
Ààbò.
Wípé tó a máa kún ọ.
Àmọ̀ pa àmọ̀ dáàbò bò àbúrò ní wọlé tọ̀ ọ́.
Ìwọ náà máa dáàbò bò wá.
Wọ́n náà máa dáàbò bò wá.
Májàburú ó wọlé tó wá.
Wọ́n jẹ́ àbúrò wọlé tàwa náà.
Àdéhùn ni wọ́n gbé pẹ̀lú ànábì.
Àdéhùn ni wọ́n gbé pé àwọn ò ní gbẹ̀yìn sí yín sùtá. Ẹ̀yẹ́ ẹ̀ má gbẹ̀yìn sí wá sùtá.
Ẹ̀rí abúlémínà nọ́ọ̀sì mínà láhì Alukuraani
Kùránì nù.
ń túmọ̀ sí wípé gbogbo ẹjọ́ tí ẹ bá dá ntọ́lọ́hún gbé kalẹ̀ fún yín pé kẹ́ ẹ ṣe bí Kùránì ti ṣe tọ́ yín sọ́nà, iná la máa fi tọ́ yín sọ́nà.
Bí Kùránì ṣe fi gbé kalẹ̀ ká máa tọ́ sọ́rọ̀ láàmú fi tọ́ sọ́rọ̀.
Ẹ fẹ́, ẹ kọ̀, ẹ gbọ́dọ̀ gbà tọ̀lọ́.
Ẹ̀fẹ́, ẹ̀kọ́, ẹ gbọ́dọ̀ gbàtọ̀ lọ́wọ́.
وباءوا بغضب من الله وضربت عليهم المسكنة ذلك بأنهم كفروا.
Kánú.
ذلك بأنهم يكفرون بآيات الله.
Wàdúrì bàtà àléyìn lèmọ́sí kànátù.
وضربت عليهم المسكنة وضربت عليهم المسكنة.
Dhalika bi annahum kanu yakfuruna.
ذلك بأنهم كانوا يكفرون بآيات الله. ذلك بأنهم كانوا يكفرون بآيات الله.
Wàbáwú bí gádàbí minallahi, ìbínú Ọlọ́run
Bínú Ọlọ́run
ó sọ̀kalẹ̀ lé wọn lérí.
Ó sọ̀kalẹ̀ ní wọn lérí.
Wàdúrì bàtà àléyìn lèmọ́sí kànátù, àwa Ọlọ́run àwa fi ìyà tó tọ́ a fi jẹ wọ́n.
Ìyàtọ̀ tó ní wọn gẹ́rẹ́ àwùjẹ wọn.
Kí ló dé tá a fi ṣe bẹ́ẹ̀?
Kí la fi ṣe bẹ́ẹ̀ kí wọ́n
Dhalika bi annahum kanu yakfuruna bi ayati Allah.
ذلك بأنهم كانوا يكفرون بآيات الله.
Ìdí tá
ذلك بأنهم كانوا يكفرون بآيات الله.
Ìdí tá a fi ṣe bẹ́ẹ̀ fún wọn, òun ni wípé wọ́n pe àwọn àmì Ọlọ́run nírọ́.
Kí la fi ṣe bẹ́ẹ̀ fún wọn tí wọ́n tọ́ sí? Ẹni kò rí bẹ́ẹ̀.
Wọ́n ní ohun tí Ọlọ́run wí kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n ní ohun tí àwọn náà rò lọ́kàn
Ẹni tí àwọn náà rò lọ́kàn náà bẹ́ẹ̀.
tí ó sì bá ṣẹ̀ríà mu.
Tí ó sì bá tẹ̀lé à.
Ọ̀kan nu.
Ọ̀kan nìyẹn.
Wàyàtúlùnà làǹbìyàhì bìgẹ́rì hákìn.
ويقتلون الأنبياء بغير الحق. ويقتلون الأنبياء بغير الحق.
Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún ṣe,
Ẹlẹ́ẹ̀kejì tó ń ṣe.
Wọ́n ń pa àwọn ànábì Ọlọ́run
Wọ́n pa àwọn ànábì Ọlọ́run Nípa àbòsí, wọ́n ń dẹ̀mí wọn lékodò.
nípa àbòsí. Dhalika bima asaw wa kanu.
ذلك بما عصوا وكانوا يعتدون. ذلك بما عصوا وكانوا يعتدون.
Nǹkan méjèèjì yìí tí wọ́n ń ṣe yìí, òun ló fa ìbínú Ọlọ́run lórí wọn.
Nǹkan méjèèjì yìí tí wọ́n ṣe yìí, àwọn tó bínú bàbá.
Àwọn wọ̀nyí, wọ́n dìsáàfù fún jìyà.
Àwọn yìí, àwọn tó sì wọ́n jẹ́ ń pàdé.
Ìdí tọ́lọ́run fi fìyà jẹ wọ́n nù.
Nítorí àjẹ fún.
Tó bá di ní ọ̀la, á elaborate lórí ẹ̀.
Ní ọ̀dọ̀ Ọlọ́run lọ́la. Allah.
A ti rí i pé aago 6 kọjá.
Bẹ́ẹ̀ ni wọ́n ti fún wa
Kódà èmi ò tiẹ̀ wá rí fura wọn.
Allahu Akbar. Ẹ mọ̀ pé ẹ kọjú sáwọn èèyàn ní ìbàdí.
Òfófó ayé.
Èrò bá ayé.
Òfófó ayé ló fi hàn mí.
Òfófó ayé ló fi hàn bàbá.
Nítorí mo wò ó.
Àwọn wò ó.
Ó kù ṣẹ́jú kan.
Èyí kù ṣẹ́jú kan.
Mo wá ní mo fẹ́ kí n dé orí súnmù yìí. Ìṣẹ́jú 8 la ti ẹ̀ fi kún. Ẹ má bínú. Bá a bá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá a bá ṣe bẹ́ẹ̀, A ní gbàgbọ́ yí ẹ̀.
Àbá ní bàbá ṣe bẹ́ẹ̀. Àní gbàgbọ́ yé rẹ̀.
Ẹ dákun àwa jẹ̀má.
Àbá làwọn jẹ̀mọ́.
Ẹ jẹ́ ká rántí Ọlọ́run.
Ẹ̀ẹ́dá ń jẹ́ Ọlọ́run.
Gbogbo ìgbà yòówù tá a bá ti wá báyìí.
Gbogbo ìgbà yóò gbà wá ti wá báyìí.
Àwọn tó yẹ ká tó tọ́ ká ṣe.
Àtọ́ ẹ̀ kọ́ tọ́ka sí.
Òun kálukú ó máa mú rẹ̀ wá láti ilé.
Ẹ máa múra rẹ̀ wá láti ilé.
Ntẹ́ ẹ bá ná, Ọlọ́run ó pààrọ̀ rẹ̀ fún yín.
Ẹ bá ná. Ọlọ́run pààrọ̀ ẹ̀. Tó bá ṣe mọ́.
Ntọ́lọ́run bá yọ̀dá fún ọ, ẹ máa fi ṣe sàárà.
Ṣá Allah. Máa fi ṣe sàárà.
Sadaqallahul azim.
Wàásù àrùn owó ni.
Sadaqallahul azim.
Ẹ jẹ́ ká fẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Suratul Kawthar fáwọn bàbá àlékún àlàáfíà. Àti fáwọn Bismillahir Rahmanir Rahim.
Ẹ bá mú 600. Bàbá kí mi yá 400.
Inna a'tainaka al-kawthar.
Bàbá kí mi yá.
Fún àwọn bàbá ti délẹ̀ ń bẹ̀. Bàbá wa kéré yà wọ́n ti délẹ̀.
400 wọ́n mú wá.
Bàbá wa yìí náà ní ₦1,000. Ọlọ́run kára àlùbáríkà. Kùránì sì ní lọ́la káàkiri. Àwọn jẹ́mọ̀ wa ti láti súnmọ́ insha Allah kama wá kí àwọn bàbá ní tafsir lọ́la àmàlẹ́ tí wọ́n ní oṣù lọ́rọ̀. Bàbá wa ìmáàmù wa àgbà, bàbá wa àfáàgbà, bàbá wa ìmáàmù wa ti débẹ̀. Àwọn ọ̀nàdìbò wọ́n. Àwọn bàbá wa wọ́n ti wá àdúrà ọ̀kadà pẹ̀lú. Bàbá òkèlè wọ́n gbà àwọn àbá wa àgbà lókèlè ₦1,000. Ọlọ́wọ́ sàlẹ̀ fún ìyá. Àwọn kẹrìbù wúmẹ́. Ajabẹ̀gàdì ìnjìníà àwọn náà ti dé bíbá yìí ọlọ́wọ́ kára barika. Wọ́n gbé sàrà wá yìí tí ń jẹ́ nǹkan sínú fún gbogbo àwọn dánásì àti àwọn ẹńtọ́lẹ́jì bàbá.
Anukunla.
Wọ́n ti dé bí ọlọ́run bàbá tó fún yìí ọlọ́wọ́ kára barika. Wọ́n fún bàbá ní Mus'haf al-Karim, wọ́n fún bàbá ní Al-Qur'an, ọlọ́ba àbálẹ̀ sọ̀rọ̀ wá. Àwọn ọ̀nàdìbò wúmẹ́ wọ́n ti dé bí ọlọ́ba àti fún wọn. Ajabẹ̀rẹ̀ Kamaludin K-Money òun ló ṣètò rẹ̀ ọlọ́run kára lọ́kà gbogbo wa. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون